Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán ṣẹlẹ̀.
Eléyìí lé o, ọ̀rọ̀ eléyìí le, ìṣẹ̀lẹ̀ ńlá yìí ó lé o, ọ̀rọ̀ eléyìí ga jù. Ó jẹ́ nǹkan tó bu ó só sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ẹ máa bá mi bọ̀ gbàngbé ó.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dóborí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá.
Wàláì kò sí rọ́ńbẹ́ ọ̀ṣẹ́ kàtán tẹsẹ̀ mọ́rin. Bọ́ba yìí ò rí ṣebí tọ̀run ń wò ó ní kedere. Ohun tó ń ṣẹlẹ̀ ní kóòtù lénìí, iná ń jáde ń bẹ̀ báyìí, terukuru ń jáde bìbà, àfi bí ẹni ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ búrẹ́dì. Inú kóòtù èní gbóná gidigidigidi, ó gbóná gidi, ó gbóná débi wípé kódà panápaná ò lè paná tí ń jó ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Finally, ẹ jẹ́ n fi lè kúlù ọkàn yín, mò ń bọ̀.
Máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì ni tuntun ní lábẹ́ ọ̀run, ìṣẹ̀lẹ̀ tó ga lágàjù, àfi ká fi ṣàríkọ́gbọ́n. Ṣé ayé la wà yìí? Ṣáṣáyé là ń ṣe. Olówó, ẹ máa rọra, torí pé ilẹ̀ ń yọ̀. Bọ́ba yóò lè mú yín, tọ̀run ń kọ́. Gbogbo ariwo tá a ti ń pa látijọ́ yìí, Yorùbá ní ọ̀pá kan ní Fúlàní ní tí fi ń dàgbà ẹran, tí fi ń dàgbà màálùú. Ọ̀pá kan báyìí làwọn lọ́ọ̀yà yìí fi ń pa gbogbo tó ń dùn àwa nínú tá a pè lẹ́rìí. Ọ̀pá kan báyìí ni wọ́n fi ń fọ́ lójú lónìí o. Wọ́n fi hàn gbogbo ayé pé lódodo lódodo làwọn jẹ́ lọ́ọ̀yà. Wọ́n fi hàn gbogbo ayé pé láti jẹ́ SAN kì í ṣe kékeré. Ẹ rí fídíò tí mo release ní alẹ́ àná, àìkú falẹ̀ ifá ti ń ṣe. N tí ń bà mí lẹ́rù, ìbẹ̀rù bojo tí mo ní lánàá, ó mà ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Olódùmarè nìkan ló kù tó lè win case yìí fún wa. Mi ò fi já yín láyà o. Ohun tí mo rí tí mo sì gbọ́ lónìí ní kóòtù ni mò ń sọ yìí. Ọlọ́run ẹlẹ́dàá nìkan ló kù tó lè win case yìí fún wa. Tó bá jẹ́ pé lódodo lódodo òun lọ́lọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ mú Adédoyin, solution wà ní ọ̀rọ̀ yìí. Àmọ́ tó bá jẹ́ wípé kò ní rí bẹ́ẹ̀, torí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹ̀rù bá mi nítọ̀yìn. Ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní kóòtù lónìí, ah, pẹ́pẹ́yẹ ń pọnmọ́ ń bẹ̀ o, pẹ́pẹ́yẹ ń pọnmọ́. Èní kì í ṣe ọjọ́ judgement rárá. Chapter míì ni wọ́n tún ṣẹ̀ sí lónìí. Ṣẹ́rí ogbó tá a ti ń bá bọ̀ láti ilẹ̀? Àwọn lọ́ọ̀yà yìí ṣe sùúrù, àwọn lọ́ọ̀yà Adédoyin wọ́n ṣe sùúrù, wọ́n ń ṣọ́ gbogbo bọ́rọ̀ yẹn ṣe ń lọ. Wọ́n wá retí bóyá ẹlẹ́rìí kan ṣo péré máa mẹ́rìí wá wípé, tàbí ẹ̀rí kan tó máa fìdí ẹ̀ múlẹ̀ wípé àwòrán Adédoyin bó ṣe pa Timothy, tàbí ẹ̀rí kan tó máa link Adédoyin mọ́ ikú Timothy. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ.
Ẹ̀rí kan ṣoṣo tá a bá sọ pé ó súnmọ́ òun náà lẹ́rí doctor pathologist. Ṣùgbọ́n ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá fetí gbóyàwó ọ̀rọ̀, kẹ́ ẹ gbọ́n tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ń kóòtù. Ṣé mọ̀ pé lójúmọ́ ẹ̀ẹ̀mejì ni mo máa ń ṣe àlàyé tó ṣẹlẹ̀ láàárọ̀ báyìí nígbò náà ń gbóṣù? Màá kọ́kọ́ ṣàlàyé ibi tó ń bá dé. Ó bá wá di alẹ́, ẹ wàá gbọ́ lọ́rìí kíníwín gbogbo tó ṣẹlẹ̀ ń dán nínú kóòtù, àtẹ̀mí àti reporter mi Ràbílà làwà. Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ẹ ti ń fẹ́ call ti fẹ́ pa fóònù mi, mo ti wọlé, máa ṣàlàyé n tó ń ṣẹlẹ̀ so far, ibi tí wọ́n bọ́rọ̀ dé so far. Àkọ́kọ́ ni pé láàárọ̀ yìí wọ́n gbé Adédoyin wọ court, wọ́n gbé dé. White white ló wọ̀, àfi bí tó lọ kí jímọ̀. Ó dé pẹ̀lú akọni takọtakọ, torí pé ọkàn ẹ̀ balẹ̀ gidi tààrà. Aṣọ ti ní tí wọ́n plan. Ẹ wo bá Adédoyin ti wọ kóòtù, kákọ́ tí ẹ̀kọ́ fìyẹn bẹ̀rẹ̀ ń bọ̀.
Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Èyí ni arrival Ramon Adédoyin àti àwọn six other defendants lórí case ikú olóògbé Timothy Adégòkè nínú hotel Hilton Honors Hotel nílùú Ilé-Ifẹ̀. A ti wà ní ìlú Òṣogbo, courtroom 1 tí hearing yẹn bóyá ti ń lọ. Èní náà ni wọ́n adjourn case yẹn dé. Àwa ní ká wà ńbẹ̀ ká lè mú àbọ̀ wá fún yín. Wọ́n ṣẹ̀ dé náà ni ní nǹkan bí aago 9 kọjá. Abdulrahman Adédoyin ni ó wọ white yẹn pẹ̀lú face cap dúdú tí àwọn security ṣì wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Àwọn obìnrin méjì tán dẹ̀ tó wà níwájú yẹn ni àwọn receptionist àti co-workers ní Hilton Honors Hotel tí Timothy Adégòkè tó lodge sí, jẹ́ pé ikú òjijì ló bá pàdé. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa nílùú Nàìjíríà àti gbogbo bí tá a bá ń lọ láyé wa. Ìdájọ́ òdodo náà ni oníkálukú ń retí, gẹ́gẹ́ bí àwọn defence counsel wọ́n ṣe ń gbìyànjú, tí prosecuting counsel náà tóun náà ń gbìyànjú. A ti wà ní court lówùúrọ̀ tòní.
Ìwọ̀sí oko ọgàn. Mi rò pé wò múra Adédoyin ṣá. Shoe ló wọ̀, shoe, white shoe. Ó wọ aṣọ white tó neat, ó tún wá wọ shoe white lé lórí. Ó rìn nírìn ẹni tọkàn ẹ̀ balẹ̀, torí táwọn lọ́ọ̀yà ẹ̀ ti jẹ́ kó yé. Wọ́n bẹ̀rẹ̀ gbẹ́jọ́ lénìí. Lọ́ọ̀yà tó jẹ́ defendant Adédoyin gangan gangan ló kọ́ dìde. Arákùnrin sọ pé ní on the 22nd of March, ìyẹn ni pé ní ọjọ́ Àlàmísì, ọjọ́ Tuesday, làwọn ti file no case, làwọn ti submit ẹ̀ sí ilé ẹjọ́. Fídíò tẹ́ ń wò ní fídíò èní, on the èní níjọ́ Jímọ̀, on the 25th of March 2022, ọjọ́ 25 oṣù kẹta ọdún 2022, ìníjọ́ Jímọ̀. Arákùnrin sọ pé láti ọjọ́ Tuesday, ọjọ́ kejì Monday, tí í ṣe on the 22nd of March, yẹn ni pé bí ìjẹta sẹ́yìn, ó ní làwọn ti file no case file sínú kóòtù ló not submit. 48 hours ni wọ́n béèrè, wọn ti ẹ̀jẹ̀ tó bẹ́ẹ̀ tó ti submit ẹ̀. Tó arákùnrin yìí sọ pé ó ní Àkọ́kọ́ náà o, ó lóun kí gbogbo àwọn tí wọ́n ti ń ṣe atótónu látijọ́ ìwá, àwọn akẹgbẹ́ òun táwọn jọ jẹ́ defence counsel. Ó ní bákan náà ni pé òun fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ẹ̀rí kan tó fìdí múlẹ̀ rárá against Adédoyin àbí àwọn mẹ́fà tó kù tí wọ́n kó wá sí kóòtù tí wọ́n ń bá po case. Ó ní nínú gbogbo ẹlẹ́rìí tí wọ́n kó wá pátá, tí wọ́n ti jẹ́ mẹ́jọ tí wọ́n wá jẹ́rìí ní kóòtù yìí, ó ní kò sí eléyìíkéyìí nínú wọn tó ever dárúkọ Adédoyin wípé òun rí Adédoyin mi tó ti ń pa Timothy, àbí kò sí eléyìíkéyìí nínú wọn tó jẹ́ pé ó nawọ́ sí Adédoyin nínú ẹ̀wọ̀n ẹ̀rí tí wọ́n mú wá. Ó ní kò sẹ́rí kankan tó nawọ́ sí Adédoyin wípé ó pa Timothy. Ó ní tó tiẹ̀ yani lẹ́nu jù, ó ní ẹlẹ́rìí àkọ́kọ́, ẹ̀kejì àtẹ̀kẹta tí í ṣe, mo ti gbàgbé orúkọ ọmọbìnrin àkọ́kọ́ tó jẹ́lẹ́rìí àkọ́kọ́. Ọmọbìnrin ní ìyàwó Timothy pé tó fi jẹ́ ká mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Timothy, òun sáàfù lọ́wọ́ ní Ọ̀ṣun State. Ẹlẹ́rìí kejì ní ìyàwó Timothy, ẹlẹ́rìí kẹta ní Gbadé. Ó láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní kò sí léyìíkéyìí nínú wọn tí ẹ̀rí ẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé Adédoyin ló pa Timothy àbí àwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n já ọmọọṣẹ́. Ó ní tìtorí èyí, ó ní gbogbo ẹ̀rí tí wọ́n sọ yẹn, ó ní kílẹ̀ ẹjọ́ fagilé, ó ní kò sí tó jọ, ó ní gbogbo tó sọ, ó láwàwí lásán ni. Ó lóun wá rọ ilé ẹjọ́ yìí wípé kí ilé ẹjọ́ jọ kó má gbọ́ nǹkan tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media ń sọ, kó má fìyẹn lọ prosecute Adédoyin o, kó má fìyẹn dájọ́ kú fún àbí dẹ́wọ̀n kankan fún pé torí Adédoyin àtàwọn ọmọ ẹ̀wẹ́ wọn ò mọ nǹkan kan nípa case. Ẹni tó tún jẹ́ agbẹjọ́rò fún Adédoyin nìkan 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 ní títí tiẹ̀, ìyẹn ni pé the first counsel for the first accused tí í ṣe Adédoyin. Arákùnrin náà tún sọ pé àwa rọ ẹ̀yin ìyá wa o tí í ṣe adájọ́, a rọ̀ yín pé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ dá àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí sílẹ̀ kí wọ́n máa lọ láyọ̀ àtàlàfíà, nítorí pé wọn ò ní ẹjọ́ kankan jẹ́. Ìyẹn ni wọ́n pè ní no case tí wọ́n file. Ìdí táwọn dẹ̀ fi file ẹ̀ ni wípé gbogbo ẹ̀rí tí wọ́n mú wá, wọ́n ní ẹ̀rí gbàrúfù lásán ni, ẹ̀rí àtọwọ́dá ni, kì í kò sí léyìíkéyìí tó ṣe é gbàgbọ́ nínú ẹ̀, kò sí léyìíkéyìí tó nawọ́ sí Adédoyin tàbí àwọn ọmọọṣẹ́ wípé àwọn ni wọ́n pa Timothy. Arákùnrin tún sọ fọ́dà, ó tún sọ síwájú sí wípé olúwa mi, ó ní ẹ̀rí tí ìyàwó Timothy mú wá, ó ló fi dáni lójú gbagba wípé ara Timothy ò ti yá látàbújá wá. Ẹ wọ́n pé tí yàrá bá gbé ní sọ́lẹ̀ kékeré a máa gorí ẹni. Gbogbo táwọn ẹni iṣẹ́ wà láì kí ìṣẹ́jọ́ wọn. Mo sọ lánàá, mo ní ẹran tó mèrè jẹ ló ní kí gbẹ̀gìrì ṣàn. Ẹ̀yin tẹ́ wo fídíò àná tẹ́ bá mi lọ lánàá, ẹ rí i pé gbogbo ohun tí mo sọ ló padà ṣẹlẹ̀ yìí. N tí ń bà mí lẹ́rù ló ṣẹlẹ̀. Ẹ máa bà bọ̀, ẹ jájọ máa bí tí ìfẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ fún yín ní bí àwọn defence counsel, bí gbogbo nǹkan sọ wọ́n ṣe sọ ni mo fẹ́ ṣàlàyé fún yín, torí mo kọ́ lẹ̀. Bàbá kọ́ lè yàn àgbàgbé tó wọ́n ní àwọn rọ ilé ẹjọ́ yẹn wípé gbogbo nǹkan tí wọ́n gbà wọlé ní ẹ̀rí, wọ́n ní wọ́n lo òyìnbó kan, wọ́n ní this charge is reckless. Wọ́n lẹ́sùn apànìyàn tí wọ́n tiẹ̀ fi kan bíi méjì mẹ́ta nínú àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí, wọ́n lẹ́sùn apànìyàn tí wọ́n fi kan wọ́n yẹn, wọ́n ní it is even reckless. Èmi ò mọ ibo reckless o, èmi ò mọ èlé tún Yorùbá o. Èmi sábà pé tí ò dáa ló ń pè ní reckless, torí mi ò gbóyìnbó. Wọ́n ní bákan náà ni pé wọ́n ní ó yà àwọn lẹ́nu pé ilé ẹjọ́ tiẹ̀ lè ráyè fún rọ́gọ̀rọ̀gọ̀ tí wọ́n gbé wáyé tí wọ́n pè lẹ́rìí.
Pé kílé ẹjọ́ tiẹ̀ ló ń gbà wọlé rárá. Wọ́n nítorí ẹ̀ kílé ẹjọ́ sọ gbogbo ẹ̀rí yẹn nù, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n láwọn ẹ̀rí yẹn ò ṣe ẹ̀rí rárá, àwàwí lásán ni. Wọ́n ló máa jẹ́ ìbànújẹ́ fáwọn tí ilé ẹjọ́ bá wo ẹ̀wọ̀n àwọn ẹ̀rí àwàwí lásán tó bá fi lọ dá ẹjọ́ kan fún èké yìí nínú gbogbo àwọn táwọn tó jẹ́ lẹ́jọ́ àwọn. Wọ́n nítorí pé àwàwí lásán ni gbogbo tó ní kálukú ń sọ. Wọ́n ní kódà àwọn social media, wọ́n ní wọ́n tún fẹ́ máa influence case yìí pé kí màmá má listen sí wọn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti call tẹ́lẹ̀ l'Àbújá pé kí wọ́n cancel, kán ban gbogbo ẹni tó ń sọ̀rọ̀ lórí social media lórí ọ̀rọ̀ yìí? Ilé ẹjọ́ lòun ò lágbára ẹ̀, kí wọ́n gbẹ́nu sọ̀kan dojúkọ̀nà. Nísìnyí wọn wà lè nìkan ban mọ́. Èyí tó ní kán ṣe é sì ni pé kán má dá social media lóhùn rárá, à ń parọ́ ni. Tó arákùnrin kan tí wọ́n pè ní tó tún jẹ́ defense attorney, ó ń jẹ́ Ọ̀tàrò. Wọ́n níyẹn sọ pé ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí o. Nígbà tí Ọ̀tàrò yìí máa dìde, òun náà jẹ́ lára àwọn SAN. Ó ló dáhùn lójú wípé ẹ̀rí tí dókítà mú wá, ìyẹn ni pé pathologist, ẹ̀rí postmortem tó mú wá, ó ní pé tá a mọ̀ sí autopsy, ó ní pé irú ẹ̀rí yẹn, ó lo òyìnbó kan, máa kà fún yín bó ṣe sọ. Defense attorney Otaro claims that the doctor's witness is a fake tattered doctor, fake, tattered and doctored witness. Ó ní a no case submission is tendered as the doctor tendered a fixed opinion, which means a biased opinion or prejudice. Wọ́n mọ̀ ká ibẹ̀ yẹn nítorí àwọn èdè tó lò kẹ́ ẹ lè gbọ́. Can a court of integrity base its judgment on a biased opinion? Ó tún béèrè bẹ́ẹ̀. Ó rọ́ gbogbo tí dókítà yẹn sọ, ẹ̀rí autopsy, ó rọ̀ dànù torí pé ẹ̀rí kan ni ẹ̀rí autopsy yẹn tó jẹ́ pé ẹ̀rí yẹn ń fọ́ wọn lórí nígbà tí wọ́n gbà wọlé. Gbogbo ọ̀nà tí wọ́n mọ̀ ni wọ́n gbà láti pé kílé ẹjọ́ má gba ẹ̀rí yẹn wọlé, torí pé ẹ̀rí yẹn kó bá wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ilé ẹjọ́ lè lò yẹn láti fi de ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ má wọn lẹ́sẹ̀ ni wọ́n ṣe pè nísìn wípé ẹ̀rí yẹn o, ẹ̀rí tá a ti kọwọ́ bọ̀ ni, tó dẹ̀ jẹ́ pé ẹ̀rí yẹn wá láti inú dókítọ̀, n tí dókítọ̀ yẹn gbà lérò tó wá láti inú ẹ̀ ló wá sọ lọ́sípítù, ló wá sọ ní kóòtù, kì í ṣe tó tán test. Ẹ dẹ̀ má gbàgbé pé dókítà yìí ka gbogbo àwọn táwọn jọ carry out test yẹn, about six or seven of them. Ṣé gbogbo wọn ni wọ́n hate Adédoyin àbí gbogbo wọn náà ni wọ́n mọ̀ rí? Pẹ̀lú ẹ̀ náà, ó jẹ́ kó yé wa pé ẹ̀rí yẹn gan pẹ̀lú ẹ̀ náà kò tún náwó sí Adédoyin pé Adédoyin ló fọ́ nǹkan mọ́ lórí, kò náwó sí Adédoyin pé Adédoyin ló gbẹ̀jẹ̀ lára ẹ̀. Ó nítorí ẹ̀, ó ní kíkó wọn wá sí kóòtù pàápàá gan, ó ní wasting of time ni. Ó ní kò yẹ kí ilé ẹjọ́ tiẹ̀ kàn ti entertain irú case báyìí. Mò ń bọ̀, ẹja máa bá lọ. Ó sọ pé, "I said this because when I cross-examined the officer prosecuting witness from Ife Central Local Government, the prosecution hearing has failed totally to adduce any tangible evidence. Forensic analysis was done, but no name was mentioned, but just a mere speculations and suspicion." Nǹkan yan bẹ̀lẹ̀ ní kì í ṣe case kékeré. Àwọn SAN yẹn display agbára wọn lé ní pé yes, we are really SAN. Nígbà táwọn ò dẹ̀ ní SAN tó jẹ́ lọ́ọ̀yà tó wá represent ìjọba, kò lẹ́nu ń bẹ̀, àfi kó máa wò àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ọ̀gá ẹ̀ wọ́n display lọ́wọ́, àfi kó panumọ́ kó máa wò. Ẹ máa bá mi bọ̀. Wọ́n láti forensic test o tí wọ́n mú wá o, àti evidence doctor mú wá o, Wọ́n ní pé alátọwọ́dá ni, àdárọ̀dárọ̀ ni wọ́n. Wọ́n nítorí ẹ̀ kí ilé ẹjọ́ kó ju gbogbo ẹ̀ dànù. Bákan náà ni pé kó dá àwọn láre, kó dá àwọn agbẹjọ́, àwọn ẹlẹ́jọ́ wọn, kó dá wọn sílẹ̀ kí wọ́n máa lọ lé. Ẹ máa bá mi bọ̀. Wọ́n wá ní Exhibit 33 was made on the 14th day December 2021 before the request. How can your reasonable court rely on such offences charged when there is no fact from the prosecuting attorney? The court should on no point continue with the hearing. Evidence 33 yìí, èmi ò mọ evidence tó jẹ́. Wọ́n ló ti ṣẹlẹ̀ ní on the 14th day December 2023. Ok, bóyá autopsy náà ṣì ń sọ. Wọ́n ní kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ kóòtù. Wọ́n ní báwo ni ilé ẹjọ́ ṣe máa wá gba irú yẹn wọlé? Wọ́n lo òyìnbó kan bẹ̀: how can your reasonable court rely on such offence charge? Bákan náà ni pé wọ́n ní nígbà tó jẹ́ wípé lọ́ọ̀yà agbẹjọ́rò ìjọba kò ní nǹkan kankan tó jẹ́ pé ó ń fẹsẹ̀ múlẹ̀ gbòógì, kò ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ gbòógì láti fi sọ pé àwọn fẹ́ fi mú Adédoyin. Wọ́n ní ṣe ló yẹ kí ilé ẹjọ́ yìí kó da ẹjọ́ yẹn nù sígbó, kó sì tú àwọn Adédoyin lẹ̀ kí wọ́n máa lọ láyọ̀ àtàlàfíà. Iṣẹ́ náà tún lọ. Wọ́n wá sọ pé wọ́n ní when there is no fact from the prosecuting attorney, the court should on no point continue with the hearing prima facie. The prosecuting attorney has never elicited any iota of evidence. Wọ́n ní nígbà tó jẹ́ wípé agbẹjọ́rò ìjọba kò gbogbo àwọn tó ń kó wá bí gbogbo ẹ̀rí tí wọ́n mú wá, kò sí àfi kò sí ní tó fẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀ lóòótọ́ láti fi hàn wá wípé wọ́n pa Timothy ni. Wọ́n ní prima facie eléyìí àròrí sọ lásán. Nítorí ìdí eléyìí, kí kóòtù kó da ẹjọ́ yẹn nù. The prosecution has only succeeded in doing what the prosecution has only succeeded in doing is to rise and kick dust or raise conspiracy theory that the defendants are involved, leading to the death of the deceased. Wọ́n ní ẹnu àṣeyọrí kan tí lọ́ọ̀yà ìjọba ṣe ó ní wípé ó kàn ń jẹ́ lẹ́nu, ó ń gbé síta, ó tún ń gbé lẹ̀, àròrísọ lásán láti fi hàn wípé Adédoyin àbáwọn ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n pa Timothy. Àròrísọ lásán ni gbogbo ohun tó ń sọ látijọ́ yìí, kò ní ẹ̀rí kan. Wọ́n ní the only evidence is that money was paid into the UBA account of the seventh defendant, which is Desola. Wọ́n lẹ́rìí kan ṣo tán nínú yẹn wípé Timothy san owó sí àkáǹtì Desola. Wọ́n lẹ́rìí kan ṣo tán nínú yẹn. Láàyè yìí, èmi fẹ́ lẹ́rìí kan ṣo yẹn kọ́. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ni pé a rí lárídájú wípé wọ́n gbé òkú Timothy, wọ́n gbé lọ, àwọn ni wọ́n gbé lọ sí inú igbó, wọ́n sin o, wọ́n ò sin o. Kọ ẹ̀yìn ẹ̀rí kan sọ pé àwọn ni wọ́n sin, torí ọlọ́pàá sọ pé àwọn ni wọ́n má wọn débẹ̀ ibi táwọn sin sí. Àwọn kan dẹ̀ tún jáde, wọ́n láwọn local government, wọ́n láwọn làwọn sin, ṣùgbọ́n òkú Timothy ò fẹsẹ̀ rìn débẹ̀. Ẹ̀rí kan nìyẹn wípé àwọn ni wọ́n gbé òkú Timothy débẹ̀ láti bo láti inú òtẹ́ẹ̀lì wọn. Ẹ̀rí kan dẹ̀ tún ni wípé aṣọ òtẹ́ẹ̀lì wọn ni wọ́n fi wé Timothy tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ nínú. Mi ti fẹ́ sọ̀rọ̀ sí, ẹ jẹ́ sì máa kà á lọ. Èmi àwa sọ tèmi, èmi ń jábọ̀ ohun tó ṣẹlẹ̀ kóòtù fún yín ni, èmi náà wá sọ tèmi rí sí. Now, another point is that the defendant has no answer to any required prosecution. Ṣé ẹ ti gbọ́ báyìí? Àwọn lọ́ọ̀yà yẹn ti conclude lọ́kàn ara wọn. Kò sí tẹ́lẹ̀ bí àwọn defendant yìí o, àwọn tá a kó wáyà, àwọn ẹlẹ́jọ́ wa o, Adédoyin àtàwọn tó kù o, kò sí tẹ́lẹ̀ bí wọ́n o, wọn ò ready láti dáhùn torí pé. Another point is that the defendant has no answer to any required prosecution, as the prosecution has shown no evidence of proof. Fàkàtì ibi mo rí dèrè o. Bó bá tún ṣe ń jẹ́, màá tún máa gbọ́ information. Bó bá tún ṣe ń wọlé, màá tún máa jẹ́ gbọ́. So far, n tí àwọn lọ́ọ̀yà yìí Tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ rèé, ara ohun tó dẹ̀ gbójúlé rèé tí wọ́n fi file no case. Ara tí wọ́n gbójúlé rèé tó fi file no case. N tí mo wá kọ́ fẹ́ kó yé gbogbo wa ni wípé yes, ibi tí mò ń rò ó padà ṣẹlẹ̀. Ṣe rí ibi tèmi ti fura ọ̀rọ̀ yìí, ibi tí mo ti fura ẹ̀rí àkọ́kọ́ náà, ẹni tíjọba gbélẹ̀ as prosecuting counsel, wọ́n ti ṣe àwọn nǹkan mẹ́ta kan tèmi ti rí tó ti jẹ́ kí n máa doubt authenticity máa yẹn. Ní ọjọ́ tí Timothy give report, tó ń give evidence ẹ̀, tó ń give, kí lẹ̀ ń pè, ẹ̀rí títí ẹ̀, I was there live and direct. Mo wà nù court, mo fẹ́ tí ara mi gbọ́ nígbà tí Timothy sọ pé nígbà táwọn wọ inú hòtẹ́ẹ̀lì yẹn, táwọn wọ inú room yẹn, room tí Timothy sùn, nígbà Gbadé, ẹjọ́ tí Gbadé sọ ẹ̀rí, Gbadé ni mo fẹ́ sọ, níjọ́ tí Gbadé sọ ẹ̀rí, mo wà ńbẹ̀, mo wà nù court. Ìjọ náà náà pé ìyàwó Timothy, ìjọ náà náà pé àbúrò Timothy tó ń serve lọ́wọ́ lọ́sùn. Òun ni wọ́n pè ní number one, number two and number three, kí náà pè, witness tí wọ́n mú wá. Gbadé ni the third witness, ìyàwó Timothy ni second witness, ọmọbìnrin yẹn ni first witness tó kọ́ pé gbàrà ìjọ ẹlẹ́jọ́ bẹ̀rẹ̀. Now, wọ́n bí Gbadé sọ pé níjọ́ yẹn, onígbà táwọn wọ inú yàrá tí Timothy sùn, ó lóun sì bá àpá ẹ̀jẹ̀ lára lẹ̀kùn. To my dismay, àwọn ẹni tí wọ́n jẹ́ defence counsel, wọn ò bí Gbadé léèrè wípé ṣé jẹ́ èèyàn àbẹ́jẹ́ ẹranko. Wọn ò query Gbadé o. Prosecuting counsel tíjọba mú wá, tá à ń pè ní lọ́ọ̀yà tiwa, ló ń bi Gbadé léèrè pé ó ṣe máa lóhùn rẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ èèyàn lórí ní àbẹ́jọ ẹranko? Ìyẹn nígbà ló ṣe máa mọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ pẹ́jẹ́ èèyàn ni. Ìyẹn lẹ́jẹ̀ èèyàn lòun bá ń bẹ̀. Ẹ má bí òun léèrè pé sóhun. Mo kọ́kọ́ shock níjọ́ yẹn pé ẹ tó jẹ́ defense, tó jẹ́ prosecuting counsel ló tún bí ẹlẹ́rìí tó tún mú wá. Ok, ẹlẹ́ẹ̀kejì tó ṣe, ó ní tàwọn local government tó lọ gbé wá láti fìdí ẹ̀ múlẹ̀ wípé kì í ṣe àwọn ọmọ Adédoyin ni wọ́n lọ sí Timothy. Wọ́n kàn gbókùú Timothy débẹ̀, wọ́n kàn dump ẹ̀. Àtàwọn náà sí, àtàwọn kọ́ ni wọ́n sí. Ẹ̀tọ́ wo lábẹ́ òfin ní àwọn ọmọọṣẹ́ Adédoyin àtàdédoyin fúnra ẹ̀ ní láti lọ sí guest wọn tó wá lodge sínú hòtẹ́ẹ̀lì láì ṣe pé wọ́n sọ fágbófinró kankan? Ẹjọ́, ẹ̀tọ́ wo ni wọ́n ní? Then wọ́n sọ fún wa sí nínú àwọn defence counsel, nínú ọ̀sán nìyẹn, proof ẹ̀ fún wa wípé Adédoyin ẹ̀, Timothy Adégòkè, wípé ó ní láti jẹ́ kó sick wá láti Àbújá, torí pé kò sẹ́bí kankan tó bá sọ̀rọ̀ títí di àsìkò tó fi kú. Wọ́n ní níjọ́ yẹn kankan tó dàbújá, wọ́n lẹ́rìí fi hàn wọ́n wípé kò sẹ́bí kankan tó bá sọ̀rọ̀. Èmi ò mọ̀gbà tí wọ́n sọ bẹ́ẹ̀ o. Ìyàwó Timothy ni wọ́n bi léèrè nípa Timothy. Ohun táwọn obìnrin yẹn sì sọ ni wípé ọkọ òun ò jẹun kó lé láàárọ̀ torí ó ń kánjú. Ọlọ́kọ tóun sì fẹ́ pé òun mọ̀ dáadáa pé kì í ra oúnjẹ jẹjẹ ń ta. Ó lè ra bisikíìtì, ó lè ra minerals, àmọ́ oúnjẹ kì í rà jẹ́ ń ta. Má yẹn dẹ̀ ń bí prosecutor, defence counsel yẹn ń bí tó jẹ́ SAN láàrin wọn gbà náà, ẹyọ kan tó kọ́ wá. Ìyẹn ń bí pé, "Are you now telling us pé ọkọ ẹ̀ ò jẹun tó jẹ́ oúnjẹ tílẹ̀ fi mọ́ tó fi kú?" Olóhùn obìnrin yẹn dẹ̀ ń sọ fún wa pé òun sì pè nígbà tó dótẹ́ẹ̀lì yẹn. Wọ́n wá bí léèrè ńjọ́ yẹn wípé ó tó ṣẹ́jú mélòó tẹ́ ẹ fi sọ̀rọ̀? Ṣé ẹ sọ̀rọ̀ kọjá ìgbà tẹ́ máa fi sọ̀rọ̀ normal, àbí normal ìwọ̀nba ìgbà tẹ́ máa fi sọ̀rọ̀ náà ni? Obìnrin yẹn dẹ̀ láwọn ò sọ̀rọ̀ rẹpẹtẹ ju ìgbà táwọn máa fi sọ̀rọ̀ náà lọ. Bébẹ̀ tó ń pe ọkọ òun nígbà tó dótẹ́ẹ̀lì yẹn, ó jẹ́ kóun mọ̀ pé òun ti lodge hotel. Bó ṣe bí bàbá ìṣe wá sọ sí wípé àwọn ò torí pé ẹbí kankan ò bá sọ̀rọ̀ throughout ǹjọ́ náà, ǹjọ́ tó lodge sótẹ́ẹ̀. Lẹ́yìn tí Timothy lodge sótẹ́ẹ̀, mo fetí ara mi gbọ́ tíyàwó ẹ̀ sọ pé òun sì pè wọ́n dẹ̀ àwọn tí wọ́n dẹ̀ cross examine obìnrin yẹn sọ pé, ah, wípé how many hours ló fi bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ nígbà tọkọ ẹ̀ dótẹ́ẹ̀? Ó dẹ̀ lóun ò bá sọ̀rọ̀ jù.
Wọ́n wá ń bí pé ṣé length tó fi discuss ọ̀rọ̀, ṣé ó pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ àbí fúngbà díẹ̀ ní? Obìnrin yẹn dẹ̀ ní fúngbà díẹ̀. Definitely obìnrin yẹn bá sọ̀rọ̀ níjọ́ tó dótẹ́l. For them now to have said Timothy gbé àìsàn wá, kódà wọ́n ní pé ó gbé àìsàn wá yẹn nìkan kọ́, wọ́n ló láti jẹ́ pé Timothy gan ti kú sótẹ́ ẹ̀, ó ti kú sínú yàrá ẹ̀ kẹ́bí tó ẹ̀ tó mú nǹkan kan. Ẹ wo gbogbo ohun tó táwọn ará bí yìí ń pa ẹjọ́ wọn kọ́. Mo fọlọ́n búra. Ẹ mọ̀ pé ńgbà míì tí àwọn tí wọ́n jẹ́ World Cup winner bọ́ọ̀lù, tí wọ́n bá wá bá àwọn ọmọ secondary school play, báwo lẹ ṣe rò pọ̀ ṣe máa excel tó? Irú àwọn Okocha, irú àwọn Messi, irú àwọn kí tún lorúkọ ẹ̀, Ronaldo, irú wọn pọ̀ nú bọ́ọ̀lù kan, nú team kan. Wọ́n wá lọ face ọmọ secondary school. Kí lẹ rò, báwo lẹ ṣe rò pọ̀ ṣe máa play tó? Báwo lẹ ṣe rò pọ̀ ṣe máa halẹ̀ tó? Ó ní tó ń ṣẹlẹ̀ yìí, prosecuting counsel wa kò ń ṣe SAN, òun nìkan ṣó náà dẹ̀ ní lóòótọ́ o. Àwọn èèyàn wá láti ṣe ń ba olóyè Gani Fálà, Fẹ́mi Fálànà o. Àwọn èèyàn wá láti ṣe ń ba wọn o. Ṣùgbọ́n báwo làwọn tí wọ́n wá yẹn ṣe wà competent tó compare to SANs mẹ́ta tó wá fún tí tó wá f'Adédoyin? Báwo làwọn tí wọ́n wá yẹn, báwo ni wọ́n ṣe qualify tó láti fèsì àwọn SAN tí wọ́n wá fún Adédoyin? Láti jẹ́ SAN kì í ṣe nǹkan kékeré o. Láti jẹ́ irú difficult case báyìí, béèyàn bá ṣe ń win ní ẹ̀sìn ló ṣe máa máa gba rank sí o, lọ́dẹ̀ ṣe máa máa recommend ẹ̀ sí, lọ́dẹ̀ ṣe máa máa recognize ẹ̀ sí. Irú case báyìí, mélòó lẹ wá rò pé àwọn SAN yẹn ti ṣe kán tó gba SAN, odindi SAN mẹ́ta? Kí ló fún wa l'assurance wípé àwọn ará bí yẹn gan? Ẹ wò, mi ì fẹ́ túṣu désàlẹ̀ kòkò. Ṣe rí case technical ground ò ní wọ́n fi run case. Ẹ jẹ́ ká ti bí báyìí wò. Ẹni tó pe ìyàwó Timothy tó fi 120 million lọ, ẹni tó pe Gbadé tó fi 120 million lọ, kì í ṣe family Adédoyin o. Wàláì, kì í ṣe family Adédoyin, bẹ́ẹ̀ kì í ṣe lọ́ọ̀yà Adédoyin. Àwọn ọlọ́pàá tó wà ní charge case ni. Báwo lẹ ṣe wá fẹ́ kí káwọn ọlọ́pàá yẹn kí wọ́n tún wá win case yẹn fún Timothy? Kí ọlọ́pàá tó ní confidence. In fact, nínú audio tèmi ní lọ́wọ́, nínú discussion ìyàwó Adédoyin, ìyàwó Timothy, nínú discussion ìyàwó Timothy àti ọlọ́pàá tó pè má yẹn jẹ́ kó yé ìyàwó Timothy wípé ṣé o mọ̀ pé òun lòun lọ investigate gbogbo case yìí? Ṣé o mọ̀ pé wọ́n wulẹ̀ rí wà? Ó lè sọ fún woman yẹn pé tó o bá gba owó yẹn, wọ́n á frustrate case yẹn mọ́ ẹ lọ́wọ́. In the next 4 years, ẹ̀ ní ródòdó ọ̀rọ̀. Ó láàánú ẹ ló ṣe wọ́n àtàwọn ọmọ tó ní lọ́wọ́. Ó nítorí òun ò fẹ́ kó lùsì dédé lẹ̀. He is now telling us referee tó wà nínú bọ́ọ̀lù tó officiate two matches, tó ti ń pè lẹ́yìn team kan, kí lẹ́rò kò fẹ́ ṣẹlẹ̀ sí other team? Látìgbà tí mo ti gbọ́ conversation yẹn, lẹ̀rù tí ń bà mí, mi mò ń gbé sára ni. Kò ìyà tí máa play kése, tí máa play kìíní yẹn, ó wà lọ́wọ́ mi. Tó bá dójú ṣíṣù fùrọ̀ máa là. Ó dẹ̀ wà lọ́wọ́ lọ́ọ̀yà náà tá a gbà, torí immediately ni mo ti send ẹ̀ sí wọn. Mo dẹ̀ béèrè advice lọ́wọ́ wọn, wọ́n ní kí n má play ẹ̀ síta. Wọ́n nítorí pé wọ́n á deny ẹ̀. But wọ́n bá deny ẹ̀, ṣe bẹ́ẹ̀ tiẹ̀ ní lọ́wọ́, we can prove it out. Bákan ni wọ́n ṣe wá account Désọ́lá síta. Tádédoyin ò bá jẹ̀bi, kí ni wọ́n fi 120 million bẹ ìyàwó ẹ̀ fún, tó bí tó fi bẹ ìyàwó Timothy fún? Kí ni wọ́n fi 120 million bẹ Gbadé fún? Ṣùgbọ́n ta ló fẹ́ bá wa fà? Ta ló fẹ́ bá wa pè síta wípé lóòótọ́ làwọn ẹni mọ̀ nǹkan kan pa ẹ̀? Tí wọn ò bá mọ̀ nǹkan kan pa ẹ̀ ni. Àwọn nǹkan kan wà tí mi gbọ́dọ̀ máa sọ lórí social media tí mò ń gbé mi.
Mi ń ṣe lọ́yà, àmọ́ tó yẹ káwọn lọ́yà yìí máa ṣe, wọn ò ṣe òdi wọn. Ẹ wo, wọn ò ṣe òdodo yẹn bó ṣe yẹ kán ṣe. Kí fi lè cool tension mi, ẹ jẹ́ àdókè ńlọ́hùn, bóyá tension mi á ti cool, torí orí mi ti fẹ́ blow níbi tó ń yerukuru dé sí. Mò ń bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Tó. Èmi ìtúrè.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi.
Ha, ó ga ọ́. Àwọn terms tí àwọn lọ́ọ̀yà yìí lò, ó ti fẹ́ dorí tèmi rú, tẹ́lẹ̀ mi ò kì í ṣe lọ́ọ̀yà, ṣùgbọ́n bó ṣe yé mi sí, màá máa ṣàlàyé. Ẹni tó jẹ́ defendant, ẹni tó jẹ́ prosecuting counsel, nígbà tí àwọn agbófinró, àwọn agbẹjọ́rò Adédoyin tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n tán, ẹ tó jẹ́ prosecuting counsel, ìyẹn ni pé agbẹjọ́rò ìjọba, òun náà dìde, òun náà sọ tiẹ̀ nísìn, ṣùgbọ́n èdè tóun lò pọ̀ jù fún ọpọlọ mi. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ lọ́ọ̀yà, ẹ máa bá mi kọ sí comment n táwọn èdè ńláńláńlá tó lò yìí n tó túmọ̀ sí. Tó àkọ́kọ́ ni pé prosecuting counsel sọ pé prosecutor asked the Lord to hold to the judge to hold that the prosecution has presented a prima facie case against the aforementioned defendant. Prosecuting Anthony Omosun said prosecution filed its reply on the defendant are facing trial in court 1, 2, 3, 4, 5, 6, 7, 10, and 11. It is our submission that a prima facie case is established linking to offence charged.
While the court has the power that a lesser offence has been proved or committed, the court has the power to call on the defendant to enter into defense thereof. Therefore, the defense attorney are asking the court to throw away the baby and the bath water, that is improper. Whichever count, the court should adopt a required legal prosecution. My lord, for the 3, 6, 3 and 6, for the count 3 and 6, okay, for the third and sixth defendant, I rely on all meaningful authority to address and jettison trial of defendant with charged offence. Learned SAN raised issues that defense counsel, bó ṣe yé mi sí, prosecuting counsel, bó ṣe yé mi sí, ó ṣe sùúrù gbọ́ gbogbo nǹkan tí àwọn ẹni sọ. Òun náà wá dìde wípé àwọn Adédoyin ò lẹ́jọ́ kankan jẹ́ ení, pé wọn ò dẹ̀ lọ́rọ̀ kankan sọ, kẹ́nikẹ́ni má bi wọ́n léèrè kankan, wọn ò ní dáhùn yẹn. Arákùnrin ní it's just like throwing a bath water with the baby. Níṣẹ́ ló dàbí kẹ́ ẹ lẹ́ẹ̀sọ ẹjọ́ nù pẹ̀lú àwọn tá a sọ pé wọ́n fẹ̀sùn kàn. Dandan ni kóun náà rí nǹkan wí. Òun náà ti ń sọ tiẹ̀. Ó tún wá sọ̀rọ̀ lórí ti dókítọ̀ tí wọ́n sọ pé n tó gbà lérò ló kọ sínú ìwé ló gbé wá. Arákùnrin Ọmọsùn, ìyẹn ni pé agbẹjọ́rò ìjọba, òun náà sọ pé my learned SAN raised issue that the pathologist claims a fixed opinion, but his response is qualified to testify about a clear fact. I urge this honourable court to believe the pathologist analysis as required. Òun náà tún plead ìpè kọ́ má da ẹjọ́ yẹn nù, kọ́ má da analysis pathologist, kí wọ́n má dànù o, kí wọ́n gbà wọlé. Now, ó wá sọ pé lẹ́rìí kẹjọ, the forensic expert has clarified all necessary requirements on the forensic analysis carried out. Wọ́n wá sọ pé ní títorí ìdí èyí, in tóun sọ ní títí ẹ̀ ní màmá sọ̀rọ̀ wípé ọgbẹ́ni ẹni kìíní, ẹni kejì yín, àtẹ̀yìn defence counsel, àtẹ̀yìn prosecuting counsel, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí ara yín wálé. Èmi tẹ́ ń bá wí, mi ò ń ṣe wèrè, mò ń gbọ́ yín yé gan gidi. Ohun tí mo fẹ́ sọ ni pé ẹnì kìíní ti sọ̀rọ̀, ẹnì kejì ti sọ̀rọ̀, ta ló jẹ̀bi? Tó bá jẹ́ pé lódodo lódodo la ní CCTV camera, mo dẹ̀ mọ̀ pé òdodo ni. Ìdí tí èmi fi sọ pé òdodo rèé o. Ní ọjọ́ tí Oríyọmí sọ̀rọ̀ CCTV camera jáde, táwa gbọ́ lẹ́nu ẹ̀, táwa náà gbé jáde, ó dá mi lójú pé kí ló ń porúkọ ọmọkùnrin Moshood Abdulkadri, kò tí ì sẹ́ni tó mọ orúkọ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ until tí wọ́n rí CCTV camera yẹn. Nígbà tí wọ́n ti ń porúkọ gbogbo àwọn èèyàn, a porúkọ Moshood sí, Moshood Abdulkadri, a porúkọ ẹ̀ sí. Ṣùgbọ́n as soon as tí Oríyọmí dárúkọ CCTV camera pé CCTV camera ti jáde, àwọn ti rí, àwọn ọlọ́pàá yẹn náà dẹ̀ rí. Ibi tó Oríyọmí ti rí, mi ò mọ̀, tó rémi kọ́ lóríyọmí bẹ́ẹ̀ tó rí lóòótọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé: kí ló mú Moshood sá lọ níjọ́ tó sá lọ? Kí ló dé tí Moshood sá lọ? Tí Moshood ò bá wà involve nínú case, school ni Moshood ti ṣiṣẹ́, kò ṣiṣẹ́ lótẹ́ọ̀. Wọ́n dẹ̀ sọ pé CCTV camera gbé pé Moshood Adédoyin àtọmọ Adédoyin Abdulrahim ni wọ́n jọ wọlé lọ tí wọ́n fi gbé òkú Timothy síta after bíi 2 hours tán ti wọlé ní dèdè aago 12 òru. Ẹjọ́, tí Moshood ò bá sínú ẹ̀ lóòótọ́ lóòótọ́, kí ló sá lọ fún? Kálọ́mọ Adédoyin sá lọ nítorí pé òun ló pàṣẹ kan lọ sí Timothy, kí ni Moshood sá lọ fún? Tí ọmọ Adédoyin ò bá sínú ẹ̀, kí ló sá lọ fún? Ó dáa, kí náà pé ọmọ yìí, mo gbàgbé orúkọ ọmọ Yíbò yìí tó sá lọ, tó sun mattress, Kí ló sá lọ fún tí ìbá ṣe pé lóòótọ́ ló sun mattress? Definitely, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ti fi hàn wá pé lódodo lódodo, nǹkan kan ṣẹlẹ̀ ní kóòtù adé, ní hòtẹ́ẹ̀lì Adédoyin. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n lè má nàwọ́ sí Adédoyin nísìn, gbogbo ẹ̀rí tó mú wá lè má nàwọ́ sí Adédoyin, ṣùgbọ́n Ṣadédoyin lè fi Ọlọ́run búra wípé tí wọ́n fi lọ sí Timothy, òun ò gbọ́ kankan pàkú ẹ̀. Tó bá lóun ò mọ̀ pàkú ẹ̀, ta ló fún wọn ní ṣọ̀ṣọ́ kan lọ sí Timothy? Kádédoyin submit call log, kí wọ́n lọ wo call log Adédoyin níjọ́ tí Timothy kú àtijọ́ kejì. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé lóòótọ́ o, Oríyọmí ò lè lọ sí kóòtù lọ mú lọ jẹ́rìí torí kìí ṣe prosecuting counsel, kò dẹ̀ sí nínú àwọn tó ṣe investigation. But níbo ni CCTV camera yẹn wà? Mo dẹ̀ fẹ́ kó yé wa pé tó bá jẹ́ lóòótọ́ lọ́lọ́pàá ní CCTV camera, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lọ́lọ́pàá try láti hide nǹkan, wá ti hide CCTV camera, because that is the only evidence tó le jù. Kódà ó tún le ju postmortem tó gbé wá lọ. The only evidence tí wọn ò lè ever dispute láyé ó ní CCTV camera. Adédoyin ò lè sọ pé èmi kọ́ lẹ̀ ń wò yìí, photoshop ni. Wọ́n ń photoshop CCTV camera, wọ́n ń photoshop ẹ̀. Ètò dèmi lójú gbangba ni wọn kì í photoshop CCTV camera, it is authentic. Èyí tí mo fi sọ sẹ́ pé ó wà, CCTV camera yẹn wà ní wípé adé ó dẹ̀ dá mi lójú sẹ́, torí ní ìgbà tí Oríyọmí dárúkọ, èmi ò gbọ́, mi ò èmi mi ẹ̀ fà gbọ́ orúkọ Mọ̀júdìrì. Ẹnu Adédo, ẹnu Oríyọmí mo ti kọ́ gbọ́ for the first time. Arákùnrin yẹn dẹ̀ rí, ó rí lóòótọ́ lóòótọ́, because ó dárúkọ Moshood, ó dẹ̀ correct. A dẹ̀ gbọ́ látijọ́ kejì pé Moshood ti ìlú òfin ọ̀rí mọ́. Kí ló sá lọ fún jàre? Kí ló kọ́ tẹ́ ní wà léèwé pẹ̀lú tó ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì tí kì bá ṣe pé Moshood mọ̀ pẹ̀lú òótọ́? Ẹ jẹ́ àjọ face ara wa, kájọ face reality. If it is true they want the truth, if it is true police want to really work, if it is true police want us to believe them, they should produce three people. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, they should produce them. Those three people, they should look for them and produce them. Màmá ò gbọdọ̀ dájọ́ kankan until tán bá produce àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kí màmá hang judgement until tán bá produce àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Tán bá produce àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tí wọ́n bá ṣe gbogbo test tó fẹ́ ṣe, tí wọ́n ṣe gbogbo investigation tí ó tún point towards Adédoyin, ẹ̀ kan fa Adédoyin lẹ̀. Tí wọ́n bá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wà láì gbogbo táwọn lọ́ọ̀yà ìṣègùn wọn á bá o, ẹ̀rù á bà wọ́n. But because these people are SAN, ó ń gbà gidi ní orí wọn. Ah, kéèyàn tó dé ipò SAN yẹn kì í ṣe ipò kékeré. Ṣé ní gbogbo tó ń ṣe yìí torí kò sí Fálànà lórí ìdúró ni. Bàbá Fálànà yẹn wà lórí ìdúró ní ìdúró tó rí báyìí. Gbogbo fúrọ̀ tó ń fẹ́ ìwọ̀n lè rí fẹ́ lèmi ṣe ń pálówé látànà pé ẹ̀yìn ewúrẹ́ tó béèrè jẹ ló ní kí gbẹ̀gìrì ṣàn. Tó bá jẹ́ pé àmọ́ ibi tí bàbá Fálànà lọ sí, èmi ò mọ bóyá ní òfin, bóyá bàbá ò tí ì gbọ́dọ̀ wá torí pé agbẹjọ́rò ìjọba sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Èmi ò mọ̀. Mo pe nọ́mbà wọn, wọn ò gbé. Mo message wọn, wọn ò ká pàpà. I have tried my best possible to communicate with him. So tó bá yẹ pé mo rí wọn pé kí n gbọ́rọ̀ lẹ́nu wọn ni, I will have told you people pé, well, kò tí ì yẹ kí bàbá yọjú ni o. Bí mọ̀ bóyá torí pé bóyá nínú òfin, èmi ò ń ṣe agbófinró, èmi ń ṣe amòfin rádà, mi kì í ṣe lọ́yà. Mi mọ̀ bóyá nínú òfin, bóyá nínú procedures yẹn. Ṣùgbọ́n kinní kan ni mo rí: màmá support àìwá Fálànà, torí màmá kó sí SAN tó wá ń jọ yẹn lẹ́nu wípé kí ló kàn ẹ́ pẹ̀lú wípé Fálànà wà bí is watching brief. Èmi ò mọ̀ tún mọ̀ watching brief. Màmá ẹ̀ dẹ̀ ń bi lọ́ọ̀yà ẹlẹ́rìí pé àbí kò sí nínú iṣẹ́ òfin wa ìmọ̀ àbẹ́yìn ẹ̀yin lọ́ọ̀yà iná kan lẹ́ máa ń ṣe bẹ́ẹ̀. Èmi ò mọ̀ túmọ̀ gbogbo èdè yẹn, èdè lọ́ọ̀yà sí lọ́ọ̀yà ni. Àwọn ọjọ́ èdè amòfin, èdè wọn yẹn ṣòro tú.
Èèyàn bá ṣọ́ra. Àmọ́ nǹkan tẹ́mi fẹ́ kí ó yé everybody ni wípé àwọn arábì ti exact agbára wọn as a SAN. Mo ń wo bó ní kíní fẹ́ báyọ, níbo ni prosecution counsel, níbo lòun náà fẹ́ báyọ, báwo la ṣe fẹ́ ṣe tẹ́ni mẹ́ta lè fi dúró méjì méjì, báwo la ṣe fẹ́ ṣe tá a fẹ́ rẹ́ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ yàtọ̀ fún autopsy? Autopsy yẹn kẹ̀rẹ̀ ló fọ́ wọn lórí dìsì, òun ni wọ́n wá gbogbo ọ̀nà láti rubbish, torí pé autopsy yẹn tú àṣírí tó pọ̀. Ẹni tó gbé forensic wá, àwọn èmi ò gbọ́n tán nìyẹn sọ, torí kò sọ̀rọ̀, ó submit nítorí ni. Bóyá àwọn ti wá rí ni wọ́n ṣe ń rubbish ẹ̀ mọ́ lọ́wọ́, I wouldn't know. Forensic máa ń fi ọwọ́ hàn. Gbogbo ala ní fingerprint. Àwọn tí wọ́n fi ọwọ́ kan ọmọkùnrin yẹn, gbogbo ẹ̀ ní forensic máa fi jáde. Èmi mọ reason tí wọ́n fi kà síta ń jọ yẹn, I don't know. It might be a secret tó fẹ́ gbé yọ fáwọn àwọn lọ́ọ̀yà tó pariwo yìí. Ṣùgbọ́n nǹkan tẹ́mi mọ̀ ni pé ẹnìkan wà láyé tó lọ dá tí ò lè mú kó sí. Ẹ gbọ́ mi, pé ó kú ẹnìkan láyé sẹ́ tó lọ dá tí ò lè mú kó sí. Kò sí o sẹ́nikẹ́ni tó lọ dá láyé tí ó lè mú. Gbogbo ẹ̀dá pátápátá wà lábẹ́ umbrella Ọlọ́run. Gbogbo ẹ̀dá pátápátá pátápátá á wà lábẹ́ ìkànnà Ọlọ́run. Ẹni bá wọn náà ló máa tẹ̀pìnṣì, ó tẹ̀pìnṣì tí ó dẹ̀sẹ̀ tó lè kó èrè ẹ̀. Ẹ lówó kẹ́ ẹ lópò, ẹ lówó kẹ́ ẹ lọ́lá, ẹ lọ́lá tọ́kẹ́ máa fi dàlú láàmú, kò sí problem. Tó bá gbé lọ gbé bọ̀ náà, tó jẹ́ kó rí i pé no case náà ni wọ́n dúró lé. Ṣùgbọ́n tó dé mi lójú níṣẹ́, màmá yẹn ní làákàyè. Màmá sì ti adjourn case tán the 38th of this month, ìparí oṣù ìta wà nú ẹ̀ yìí. Ẹ jẹ́ wo date 38th yẹn, èní 25, in 5 days time. Àfẹ̀sí kó má jẹ́ pé ìjọ Wednesday tó ń bọ̀, wọ́n tún ti adjourn ẹ̀ síjọ́ Wednesday tó ń bọ̀. Àwo kí ni wọ́n máa bá bọ̀ jọ Wednesday? Àwo kí ni nǹkan tó máa bá bọ̀ jọ Wednesday? Àwọn ti sọ tí wọ́n, ṣùgbọ́n mo ṣe insist, tó wá pọ́lọ́pàá fẹ́ ṣòdodo, kí wọ́n gbé CCTV camera yẹn jáde, torí inú mi ti ẹ̀dùn nígbà tí mo ti gbàgbé orúkọ ọlọ́pàá tó kọ́kọ́ wá investigate, bóyá yẹn ni àbẹ̀ ọlọ́pàá kejì, ìkọ́nú wọn ṣá, ó sọ pé àwọn wá CCTV camera yẹn, àwọn ò rí. Wọ́n ti bà wọ́n discover pé inú ibi ọ̀nà tó máa gbà débi yàrá tí Timothy sùn, wọ́n ti destroy CCTV camera tó wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn padà trace CCTV camera yẹn, àwọn bá nínú ọ́fíìsì Abraham Adédoyin tó pọ̀ bẹ́ẹ̀ bíbá, àwọn dẹ̀ kó gbogbo ẹ̀. Wọ́n assemble CCTV camera yẹn, àṣírí tún bẹ̀. Níbo náà gbé sí? Tọ́lọ́pàá bá fẹ́ ṣòdodo pẹ̀lú wa, kọ́lọ́pàá gbé CCTV camera yẹn sílẹ̀ kárí, kọ́ play fídíò yẹn fún wa, káwá wò bóyá ẹnu àwọn lọ́ọ̀yà yìí, bóyá ẹnu wa tó sì máa rán typewriter bó ṣe ń ràn yìí, bóyá wọ́n sì dúró lórí facts and figures tí wọ́n ní, tí wọ́n fi síta yìí pé ẹ lóòótọ́ kò sí any evidence to prove tó nawọ́ sí Adédoyin àbáwọn mẹ́fẹ̀ẹ̀fà tó kú pé wọ́n àwọn ni wọ́n pa Timothy. Nígbà tó wá fojú ara wọn rí Adédoyin pé òun màrè, ọmọ Abdulrahim màrè, Moshood tó sá lọ màrè, bóyá wọ́n tún wá sọ bẹ́ẹ̀. Then wọ́n sọ pé kò sí any evidence to prove to point sí àwọn ará bíi ẹjọ́. Ta ló fa receipt ya? Ta ló change logbook? Gbogbo ẹ̀ ni wọ́n admit pa wọn ni o. Gbogbo ará bíi ni wọ́n admit o, and yet there is no evidence to prove. Lára wọn ló mú wọn débi tí wọ́n sin Timothy sí o, yet there is no any evidence to prove. Lára wọn ló gbé mattress tó lọ dáná sun o, yet there is no evidence to prove. Kò sí nǹkan tó fẹ́ ṣe jù pé Wọ́n fẹ́ ta tẹ́tẹ́ pé bóyá àwọn lè wá àwọn tó kù náà mọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ release Adédoyin sure. Wọ́n wá ń wò ó sí pé sáwọn lè wá àwọn tó kù náà mọ́, káwọn kúkú jọ release gbogbo at a time. Ah, lọ́ọ̀yà ò ṣe fi ṣeré o. Mo gbà, mo bẹ́rí fún wọn. Ìsìn náà máa sọ Adégúndadé Ògún yìí ní tó dúdú, lọ́ọ̀yà lè sọ, ó lè prove ẹ̀ fún yín pé pupa ni, tẹ́yìn náà sì padà máa rí pé pupa ni, whereas dúdú ni. Iṣẹ́ lọ́ọ̀yà nìyẹn, and that is why they are called learned fellow. Gbogbo tó ń ṣe yìí wà lọ́ọ̀yì, mo tuntun sọ, kì í ṣẹjọ́ wọn. Ká ní wọ́n rí ẹni tọ́jọ́ measure, tọ́jọ́ wà at par, gbogbo fùrọ̀ tán fẹ́ ìwọ̀n ní rè wọ́n lè ráyè fẹ́ fùrọ̀ tó bẹ́ẹ̀, torí wọ́n ti mọ̀ pé bí táwọn bá sí. Wọ́n sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà tó fi rí dínkù lọ́ọ̀yà tó gbé wá, tó fi rí dínkù government lawyer. Eh? He's only succeeded, he has succeeded in kissing the dust, in rising kìíní kan. Always náà máa sọ̀rọ̀ gba ọmọkùnrin yẹn, torí pé wọ́n ti rí pé junior friend, junior, junior, junior kìíní ni wọ́n ti pé junior lawyer ní sáwọn. They can talk anyhow to him. Ọlọ́run aṣàánú wa bí tó bọ́rọ̀ dé yìí, bí tèmi rí i pé let's keep our fingers crossed. Lágbára Ọlọ́run, ìtẹ́mi sọ kábàkàbà tí ò dùn lẹ́nu mi, Ràbílà làwà, ó máa tó dé, ó máa tó fún wa lọ́wọ́ kí rọ̀lẹ́ tó rọ̀. Ràbílà làwà là fún wa ní gbogbo low down pátápátá full. Mo mọ̀ pé ó máa report àádẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ títí alẹ́. Lágbára Ọlọ́run, á máa fi tá aago 8 alẹ́ tàbí 7 tàbí aago 6, ẹ̀rí full comprehensive wò. Gbogbo tèmi sọ yìí, mo kàn fún yín ní bó ṣe ń ṣẹlẹ̀ yàjòyàjò. Ẹni tọ́rọ̀ sójú ẹ̀ gan, Yorùbá láàkì ẹnu ọlọ́rọ̀ náà ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́rọ̀ náà ni ẹnu oníkànnà tí ń gbọ́ pọ̀n. Ẹjẹ́ ńgbò bá ṣetán kóòtù, á fún wa ní load, ní breakdown ẹ̀ lọ́ọ̀rì kìnìún. Ṣùgbọ́n so far, n tó ṣẹlẹ̀ kóòtù lénìí, àfi ká máa bẹ lọ́hùn, àfi ká máa bẹ lọ́hùn o, àfi ká máa bẹ lọ́hùn. Torí bẹ́ẹ̀ èmi ti rí látànà ni mo ṣe fi fídíò àná yẹn síta. Ẹ̀rù bà mí gan, ẹ̀rù bà mí gan, ẹ̀rù bà mí gan. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹnìkan wà lórí ìtẹ́, òun náà lọ lọ́hùn ẹlẹ́dàá. Ẹ̀rù tó ń bà wá, òun ti mọ bí tọ́rọ̀ máa já sí. Ẹni tó pa Timothy, ṣojú ẹ̀ náà ṣe pa, ó mọ̀, Ọlọ́run mọ̀. Tó bá dẹ̀ ṣetán láti fìdí òdodo múlẹ̀, gbogbo SAN ayé yóò lè mú kí wọ́n pé 50 SAN, wọn lè tẹjọ́ yẹn nù. Ẹyọ kan yẹn dá mi lójú débẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò, bóyá náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, comprehensive package láti bí ẹ fojú sọ́nà láti bí aago 6 lọ sókè, ẹ rí wò live and direct lágbára Ọlọ́run ọba. Bàbá ṣe ń ṣe lẹ́sìn máa wò, inshallah. Nígbà yẹn, Rabila Lawal láti bá wa cook everything, á fún wa ní full package pẹ̀lú ògo Ọlọ́run. Tó ojú tẹ fi wò mí ò ní fún etí tẹ̀sí tí ń gbọ́ mi ò ní di. Èmi náà láláwìí Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀. For now, mo sign out.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.